Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Lẹ́nìí Adigbẹ ni Adigbẹ lẹ́nìí ni Ẹ̀gbá yá. Àwọn ọmọ Ẹ̀gbá mọ́lì ìṣàbí ọmọ agbóǹgbò àkàlà, àwọn ọmọ akéńlé kẹrùbára ọ̀nà lẹ́nìí, àwọn ọmọ Olúmọ, àwọn ọmọ Olúmọ, ọmọ Ẹ̀gbá ẹ̀wò yàyà, àwọn ọmọ Olúmọ. Ìyá mi ṣe kísà lọ́rọ̀ bí èmi ọmọ lákèsì ọ̀yàyà rẹ̀ mo mọ̀, ọ̀yàyà rẹ̀ mo mọ̀ mímọ̀ tí ká má rojú kòrò. Ẹ̀gbá àké ibẹ̀ lọ́làjú ti ṣe wà. Ẹ̀gbá àké ibẹ̀ lọ́làjú ti ṣe wà. Ọmọ Ẹ̀gbá ló máa yé jẹ́. Àwọn ọmọ Ẹ̀gbá rè ìbíra wà, àwọn alábẹ́òkúta à ń lọ ṣọdún wa, ènìyàn ń ṣọdún Ìlíṣàbí agbóǹgbò àkàlà. A máa dábẹ́òkúta Ẹ̀gbára ń lọ, a dẹ̀ máa lọ rí, a máa bọ̀ rí. Nǹkan kò ní iṣẹ́ nìkan kan nù wa, gbogbo wa pátá báyìí, gbogbo wa rè máa lọ, a máa lọ rí, a máa bọ̀ rí. Ẹ̀yin lọ, ẹ̀yin wá láti ìlú òyìnbó, ẹ máa padà láyọ̀ àtàlàfíà. Nǹkan kan ò ní iṣẹ́ nìkẹ́ni inú yín. Àwa ìtí ibi kan tá a fi wá sẹ́gbà, táwa yìí tá à ń gbẹ àti gbogbo àwa yìí ń gbẹ̀gbà, gbogbo àwa tá a kúrò ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà yìí tá a wá ṣe ọdún Lísàbí agbègbè àkàlà máa délé láyọ̀ àtàlàfíà. Aburú kan ò ní ṣẹlẹ̀ sí wa. Níṣẹ́ nínú wọn á dùn ṣẹ̀ṣẹ̀ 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 ṣẹ̀ṣẹ̀. Ẹ gbọ́, farabalẹ̀ kẹ́ o ṣáà rí eléyìí, farabalẹ̀ wá Fatai máa yẹ kí n kíkì ẹ o. Ẹ gbọ́, oríṣiríṣi ni mò ń gbọ́ tó ń ṣẹlẹ̀. Ẹ gbọ́ kí ló ṣẹlẹ̀, ẹ gbọ́ kí ló ṣẹlẹ̀, kí ló dé, kí ló fariwo, kí ló fariwo, kí ló tẹ̀ ń pariwo? Ẹ̀yin ò kì í máa ń bára yín sòótọ́ ọ̀rọ̀. Ibi tí problem gbé ti wà nìyẹn. Ibi tí problem gbogbo yín ti wà nìyẹn. Òótọ́ ọ̀rọ̀ jìnnà sí yín lẹ́nu. Ìyá yín is called Nigeria. Nigeria, ìlú tá a wà bíbá is called Nigeria. Ẹ má jẹ́ ń tàn yín, asomọ́ra wa kiri ni. Ẹgbẹ́ àbẹ̀ ìdáhùn, asomọ́ra wa kiri ni. Tí n bá wá rí ẹjọ́ náà, kí ló tún kù? Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀, kí ló tún kù lẹ̀? Ẹ lè bára yín sòótọ́ ọ̀rọ̀, torí òótọ́ ò ní jẹ́ kí, torí ẹ̀ láyé gbogbo yín ṣe ń bàjẹ́ ló ṣe ń rá dànù. This ibi tá a wà ní Nàìjíríà ló ń jẹ́ Nàìjíríà dẹ̀ will remain Nàìjíríà. Ṣó ti yé yín? Nàìjíríà máa remain Nàìjíríà ni. Tẹ́mi bá ń sọ fún yín, béèyàn bá ń ṣe nǹkan tí ò dáa, ẹ jẹ́ ká fi tí kíní ìbá ń ṣe ọwọ́ ìbá ń ṣe nǹkan tí ò dáa, ẹ kọ́wọ́ ẹ mọ̀ ọwọ́ téèyàn ṣe yẹn kó mọ̀ pé kíní yìí ò dáa. Anybody that come for you, come for them. Gbé wọn ṣépè, fún ọmọ wọn ṣépè. Orí yín burú, ẹ̀yin wèrè dédé. Talẹ̀ àwọn ta ní sẹ́ẹ̀tì yín bíbá Nàìjíríà náà ń pè bí.
Ìlú tá a wà yìí náà ń pè ní Nàìjíríà. Ohun tó bá wù ẹni tó wà l'abroad, ẹ lè gbé ẹni tó bá ṣe wù ìkò ìkòrùn àwòrán anybody yín níṣẹ́ níbà. Ẹni tó bá ti wà tó jẹ́ gbogbo èèyàn láyé ló fẹ́ bá jà. Mo sọ fún yín, ẹ kó àwọn èèyàn síta, àwọn tó lórúkọ nílùú yìí. Ṣe bá wọ́n máa ń celebrate ara wọn, ẹbí mi wá wọn síta. Mo sọ fún yẹn, wá wọn síta. Ọbalẹ̀ Elizabeth lórúkọ tèmi. Ìlú ní gbogbo yín wà, gbogbo yín ẹ̀ travel nígbà tẹ́ni ilé bọ́sítà tó lè fi èmi Ọbalẹ̀ Elizabeth ṣépè tọmọtọmọ, gbé gbogbo àwọn ọmọ mi ṣépè, gbé ọkọ mi ṣépè, gbé fọ́tò wa, ó tún ṣẹ́ ìpele lórí. Àbí abẹ́ sí mi, ṣé mo deserve ẹ? Ẹ mo deserve ẹ náà ni. Kájọ wo ẹni tó deserve ẹ sí. Ẹ̀sìn àṣekádùn ni. From next year to another year ni, for this year to another year. Ẹ̀sìn àṣekádùn ni. Ẹgbàgbé àṣẹ eléyìí ò ń ṣe ẹ̀sìn àṣekádùn ni. Mo sọ fún yín, tí gbogbo yín bá ní babaláwo, ẹ lọ dá fáyín wò, ẹ lọ dá wò, wọ́n á sọ fún yín pé ẹ ti ṣe èèyàn tí ò yẹ kẹ́ ẹ ṣe. Ó lè mi sọ fún yín, ẹ ti ṣe èèyàn tí ò yẹ kẹ́ ẹ ṣe. Ṣé ẹ ti rí mi? Ṣé ẹ rójú mi? Èmi máa dúró tì yín gan, máa dúró tì. Èmi ò ń sọ̀rọ̀ kíní, mi ò sọ, èmi ò ń sọ̀rọ̀ kémi lémi ò sọ bẹ́ẹ̀. Ẹ wá ń sọ fún yín pé ẹnìkan, kí lẹ fẹ́ ṣe fẹ́ nìyẹn? Kí lẹ ní tẹ́ fẹ́ ṣe fún ìyẹn? Ti make orúkọ ẹ̀ tẹ́lẹ̀, ó bá yín ṣe rándanràndan lórí bíbá. Kò sí nǹkan kan tẹ́ lè ṣe fún ọmọbìnrin yẹn ní Nàìjíríà. Kò sí nǹkan tẹ́ lè ṣe fún, kò sí nǹkan kan tẹ́ lè ṣe fún. Ẹ̀yin ò rí ẹni tó yí ọmọbìnrin yẹn ká. Ẹ rí nǹkan tí ẹni tí yín tó ti ṣe fún lóríṣiríṣi. Ẹ ó dáa, irú orin àwọn ẹni yẹn náà dáa, ó dùn gbọ́ sétí, orin ẹ̀mí ni. They are happy. Ẹ bó ṣe wà nìyẹn, bá a ṣe ń so mọ́ra wa káàkiri nìyẹn. Ẹ máa rí godfather ilé, godmother, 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 àìmọye godmother orí social media, àìmọye godmother, àìmọye àwa tó bímọ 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 tí wọ́n ń ṣe wọ́n, ẹlòmíì ò tẹ́lòmíì bí lọ́mọ tó dẹ̀ godmother rẹpẹtẹ. Níbo lẹ fẹ́ gbé gbà tẹ́ ẹ bá mẹni tó yí ọmọ olórin yẹn ká, àwọn tí ẹ̀ tó yí ká, so á sàwọn yẹn nù. Àwa máa yàtọ̀ tí ẹ̀ sí yẹn já tún gbé yẹn sọ kúrò. Ẹni yẹn gun ògùn òjẹ ṣe bẹ́ẹ̀ nínú tàwa yìí. Késekése lẹ rí, kàsàkàsà ṣe ń bọ̀ lẹ́yìn kẹ́ẹ̀rọ àwà lórí mú èpè ẹ̀yẹn kó máa mú gbọ̀nràn lọ, kó o dẹ̀ máa tẹ̀lé àwọn nothing, àwọn tí ò jẹ́ nǹkan kan náà ayé yẹn, kọ́ra máa tẹ̀lé ẹ kiri bẹ́ẹ̀ yẹn wà òkè. Àwa fẹ́ bẹ́ẹ̀. Báwo ló lè ṣe pàkí báyìí? You understand? A fẹ́ bẹ́ẹ̀, gbẹ̀mí ṣe fẹ́ nìyẹn. Àwọn tí ò jẹ́ nǹkan kan náà ayé, ẹ̀hẹ́n, ìyẹn ti wà òkè bẹ́ẹ̀. So kò sí wàhálà. Táwọn tí ò jẹ́ nǹkan kan náà ayé, tẹ́ bá ti jọ ń ṣe, at least kò lè burúburú kọ́ má kẹ́ nìkan mọ́ ni. Ìyẹn náà wà òkè bẹ́ẹ̀, bó ṣe wà nìyẹn. Kò sẹ́ni tí ò ní bá jà, kò sẹ́ni tí ò fẹ́ sọ̀rọ̀ sí, kò sí pé tí ò ní ṣẹ́, kò sẹ́ni tí ò ní bú. Ọlọ́run fẹ́ mi. Last year, staff mi ẹyọ kan ló ń ṣe birthday, wọ́n di méjì. Ìkẹta last week ló ti ẹ upper week ló ti ṣe tiẹ̀, but torí mi ò sìn China, mi ò sìn lé, mo wà ní China ní cake tiẹ̀, ó wá jẹ́ cake mẹ́ta lèmi ni mo gé lánàá. Gbogbo nǹkan lọ ní déédéé, àfìbànújẹ́ sùn. Ẹ wá ń borọ́, ẹ ń borọ́, ẹ ń borọ́ tí ò bù. Ìwọ tí mo mọ̀, tí mo mọ̀ pé ó ṣe ń bọ̀ wá fẹ́ nìyẹn, wá fún bó ṣe dáa nìyẹn.
Everybody, ẹ rí òótọ́ ọ̀rọ̀ kẹsàn, ẹ rí òótọ́ ọ̀rọ̀. Àtẹ̀wọ́lẹ̀ ń pa ẹ̀pẹ́nu àtẹ̀wọ́ yẹn ẹ̀ pa táyà. Ṣebí nǹkan tẹ́ ẹ fẹ́ nìyẹn, kí kó má sí èèyàn gidi lára ẹ̀. Ẹ dẹ̀ ti lé gbogbo àwọn èèyàn gidi bó ṣe wà nìyẹn. At least social kẹyìn kan. Ọmọ ọlọ́mọ láàrin èrò èrò rè èrò èrò. Àwa wà ń bí o, fàájì ni máa ṣe fàájì. Anywhere I go, we enjoy ourselves, we enjoy ourselves. Mo rí ìyanu, ìyanu, mo rí ìyanu, ìyanu. Orí yín burú. Ẹ ráwọn onígunnu kó lẹ̀ pè wọ́n, ẹ pa àwọn onígunnu kó, ẹ ra àwọn oníyè pàrìpà kẹ́ pè wọ́n, ẹ ra àwọn ṣíoṣío ẹlẹ́gbẹ́ ṣíoṣío gúrùpù tẹ̀ ń ṣe, ẹ ra àwọn olóṣègbè yín kọ́ wá kọrin, kọ́ wá ṣe surprise. Ó wá jẹ́ mo rí ìyanu, ìyanu. Ẹni tó ń kọrin ẹ̀mí ọmọ CAC àbí ṣe rò pé gbogbo ibi tí wọ́n ti gbérú àwa ṣépè báyìí, tó gbérú àwọn ọmọ wa ṣépè, àwọn kan á ní godmother before before, gbogbo ẹ̀ náà rí wàláì. Tí gbogbo ìyókù bá káwọn èèyàn lọ́gbọ́n, tèmi kọ́ àwọn èèyàn lọ́gbọ́n Nàìjíríà, tèmi yẹn nìkan ṣoṣo. Tọ́lọ́run bá ti ṣe tán, tó bá fẹ́ gbaṣọ ilẹ̀ lára yàn, á ṣe nìkan tí ò yẹ kó ṣe. Ẹ jẹ́ kájọ máa béèrè àníyàn bọ̀, ẹ kájọ máa bá bọ̀. Ṣé ẹ ti rójú? Kò no be for mouth. Ẹ máa torin iṣẹ́ lẹ̀ eléré òní wá. Ṣé ká bẹ́ẹ̀ tí ẹ torin iṣẹ́ lẹ̀ eléré òní wá? Nàìjíríà lájọ wà, kájọ máa lò lọ. Ṣèbẹ́ lẹ́sẹ̀ ẹ mọ̀yàn, ṣèbẹ́ mọ̀yàn, no problem. Ìjà ọmọ Jésù àtẹ̀yìntẹ̀lẹ̀ ẹ̀gánu, ẹ mọ gbogbo everybody, gbogbo ògùn ayé yìí, àwọn ọmọ tèmi, àwọn ọmọ mi, àwọn ọmọ mi ni, àwọn ọmọ bá, àwọn ọmọ bá ńlá, àwọn ọmọ mi ni, àwọn ọmọ tèmi ni. Àdàbí tí àwọn ọmọ yẹn tí wọ́n bá deserve gbogbo nǹkan tó ṣe fún àwọn ọmọ mi, àdàbí tọkọ mi bá deserve nǹkan tó ṣe fún ọkọ mi, àwa àdàbí tèmi ọba ńlá Elizabeth bá deserve nǹkan tí mo ṣe, àdàbí tí n bá fi inú méjì bẹ́ẹ̀ lórí, àdàbí tí n bá ṣe ibi sí ẹlẹ́yìn rí, àdàbí tí n bá sọ̀rọ̀ yẹn, tí n bá sọ̀rọ̀ yẹn láì darí gbogbo everywhere, anybody tó bá máa tètè máa continue eléyìí ẹ máa wòran. Èmi ò ń sọ̀rọ̀ kínní, mi ò sọ bẹ́ẹ̀. Gbogbo everybody ni bá máa bá wa jà lọ, sábà bínú ni gbogbo ọ̀nà everybody tó bá rí, inú mi ń dùn ni, ayé mi yàtọ̀, ayé mi ó gba ọ̀tun. Mo rẹ́yìn olórí burúkú àṣírí ẹ̀dá kan, èrè kan sọ fún mi pé ṣebí ìwọ ló wá bá lẹ́yìn tèmi tún sọ ẹgẹ́ ń lọ mi gẹ́gẹ́ mi ìfẹ́ kínní lẹ́tún gbé sórí kínní kan rádaràda fans. Ṣebí fans club yìí yẹn náà nìyẹn, ṣebí kínní fans club yìí tẹ̀ ń ṣe yẹn náà nìyẹn. Ṣé ẹ wá ríra yín ìkan ògbé kan ace fans club, ṣe bóun nìyẹn. Bíbi tẹ́ ẹ ti ń wá bú mi, tẹ́ ẹ fi mi ẹ gbé mi síbẹ̀, kẹ́ ẹ tún fi mí ṣẹ̀sín dáadáa, ẹ polongo mi. Tèmi yẹn gan láyé fi mọrú èèyàn tẹ́ jẹ́. Èmi Ọbalẹ̀ Elizabeth, èmi tí mo ṣe gbogbo nǹkan pẹ̀lú ọkàn kan, gbogbo ẹnikẹ́ni, gbogbo ẹnikẹ́ni, ẹnikẹ́ni, ẹnikẹ́ni ni mo sọ, tó bá sọ pé ohun tó ṣe fún mi dáa, tí wọ́n ń pàtẹ́wọ́ tán ní ohun tó ṣe fún mi dáa, gbogbo ọjọ́ kọjọ́ tí wọ́n bá ti ń ṣe, tó bá ti kó nǹkan ẹ̀yẹ jọba yìí, wọ́n máa fi ìbànújẹ́ parí ẹ̀.
Àbí tí n bá ti deserve ẹ̀. Ah, ele ẹ mọ mẹ̀mẹ̀ téèyàn bá léyìn wọn ò kárí, ẹ rò kò easy ni. Ẹni tí ò rọ yín rí, ṣe rò kò easy? Ṣe rò kò easy? Ogun lẹ́yìn máa ṣe àṣẹ yìí, mi máa àṣẹ yìí ti tẹ̀lé. Mi ò ń bá èèyàn bínú, mi ò ń bínú bọ́ ilé táwọn ọmọ mi yẹn, àwọn ọmọ tèmi ni, àwọn ọmọ mi ni. Torí mo ní mi ò ṣe nǹkan kan ju pé má jà, mi ò ní nǹkan kan, má jà, mi ò sọ ju má. Tó bá jẹ́ pé ó ju má jà yẹn lọ, tẹ́ ẹ wá mú, tẹ́ ẹ wá yí, ó ti wá gbà kan. So torí mo dá sọ̀rọ̀ sí gbogbo èèyàn generally tí mi ò mọ ẹ̀yin méjèèjì níbì kan, àdàbí tí n bá mọ ẹ̀yin méjèèjì níbì kan, ọ̀rọ̀ tí mo dá sí gbà yẹn, àdàbí tí n bá bá ọmọbìnrin yẹn sọ̀rọ̀ rí, gbogbo nǹkan tí mo sọ ń gbà yẹn, àdàbí tí n bá mọ ọmọbìnrin yẹn rí, àdàbí tí n bá bá sọ̀rọ̀ rí ní gbogbo ìgbà yẹn, àdàbí tó bá yẹ pé mo ń wá láti wá gbè lẹ́yìn ẹnìkankan nù yín. So ìyẹn ló fẹ́ fi fìyà jẹ mí, àbí wàá wọ́ mi mọ́ra láti kó mi mọ́ kòbókò? Jẹ́jẹ́ mi mo jókòó, ìwọ ló pè mí, ṣó rántí? Àdàbí tó bá jẹ́ mi ni mo pè ẹ́ láti bẹ̀ ṣe. Tó bá jẹ́ pé èmi kọ́ ni mo pè ẹ́, ìwọ ló pè mí fúnra ra ẹ̀. Tó bá jẹ́ pé ìwọ ló pè mí fúnra ra ẹ̀, ó lè escape ẹ̀ o. Gbogbo wàhálà ńlá gan wà lẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ máa rò pé bóyá mò ń ṣeré. Èmi ò ní bẹ́ẹ̀ lọ bí kankan. Ọlọ́pàá báwo kankan mi ní lọ. Ṣùgbọ́n ohun tí Ọlọ́run fi ń jẹ́ Ọlọ́run á fi wọ̀n ẹ́ ní gbogbo ọ̀nà. You understand? Á fi wọ̀n ẹ́ ní gbogbo ọ̀nà. Ìwọ. Ẹ pé Bin Laden wá, disappointment máa wá. Kẹ anywhere, gbogbo ibi tó bá ti ń dó báyìí, bó bá ní o fẹ́ dúró láti lè wo àdàbí tí n bá ṣe gbogbo nǹkan tó accuse mi fún. Manipulator ayé. Àwọn ìjáyé lọ nìyẹn o. Tùǹgbà tùǹgbà tuntun tùǹgbà tùǹgbà, èmi tí ń lọ sẹ́gbà o. Gbogbo ẹ̀yin tí ẹ̀ tẹ́ bá rí mi lẹ́gbàá, tẹ́ bá ti rí mi lẹ́gbàá, tán bá ti bí gùdù mọ́ fádà yín rí, ẹ tí ẹ fi body language bá mi sọ̀rọ̀ lásán. Ẹ̀yin náà kúkú mọ̀ mí, máa ń gbé fún yín ni. Àwọn èèyàn já ìjà sí rádaràda ẹ̀dá, ẹ̀yin ìka fi iṣẹ́ olóore. Ẹ ra àwọn oníṣàngó ńlẹ̀, kẹ́ ẹ pè wọ́n, kẹ́ ẹ ní kán wá kí náà máa yọ lẹ́nu wọn. Ẹ wá àwọn olóòṣà, àwọn yẹn ló yẹ kán wá bá yín ṣe kínní láti bo síbo, láti bo síbo. Ẹ wá sọ̀rọ̀, kọ́ má sọ̀rọ̀ fún yẹn gangan. Tó bá ti débẹ̀ yẹn gan, bá ti débẹ̀ yẹn gan, máa sọ fún ẹ nà, ara máa sọ̀rọ̀. Mo mọ̀ pọ́n máa kóòdì ẹ̀fẹ̀ nìyẹn ní tẹ́ni yẹn fi débẹ̀. Wọn ò ní sòótọ́ ọ̀rọ̀ fún yín, ẹ kóòdì ẹ̀ ni. Tẹ́ ẹ bá sọ láti ilẹ̀, mo jẹ́rìí lédi yẹn, kò ní gbowó lọ́wọ́ yín, kò jẹ́ gbà. Tó bá nínú àwọn èèyàn tó ti wà contented, even ọkọ ẹ̀, wọn ò ní gbowó yẹn, ọkọ ẹ̀ ló máa, ọkọ ẹ̀ ló ń confirm payment, ọkọ ẹ̀ ò ní gbà. Ẹ mọ̀ ọmọ ẹ tán àwọn ẹni yẹn débẹ̀ ni wọ́n wá débẹ̀ rò pé bóyá wọ́n á kàn ẹni yẹn bọ́n ṣe ń kọrin nìyẹn. That is what we call integrity. Tó o bá ṣà síbi, tó o bá ṣà sọ́hùn, nǹkan tára ló ń gbọ́, ẹni ọ ní ọlọ́rọ̀ abetí dídì, ẹni yẹn ń gbọ́ ohun tára ló ń sọ ni, ẹni yẹn ń gbọ́ ohun tára ló ń sọ ni. Ayé tá a wà ní ìsinyìí, tó o bá rò pé o mọ̀ ṣe láìta, àwọn èèyàn sìn wọ́n ti ń gbọ́, wọ́n ti ń wò pé kí ló sọ, kí ló ṣẹlẹ̀, wọ́n ti ń gbọ́ ohun tára ló ń sọ. Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin tẹ́ ẹ gé fídíò ibi tí mo ti lọ ṣẹ̀sìn awọ́rò yẹn, ṣe mọ̀ pé mo fẹ́ lọ check wọn ni.
Ni mo fi ń ru kéèkì ibi kiri. Ẹ bá mi mú fídíò yẹn, kẹ́ ẹ bá mi tún replay ẹ. Ẹ bá mi replay ẹ. Fídíò yẹn gbàsíkì, ó gbàsíkì licious. Bẹ́ẹ̀ni náà bá kọrin bóyá ló bá máa yá nìsín, ó bá lọ di lọ́la kan tó ló ó wá fojú kọlẹ̀, ó fojú kó ẹ, ó fojú mú nǹkan ẹ. Ìka ẹ̀dá, ìwọ tó jẹ́ kà ní ẹ, gbogbo èèyàn ló ń ṣọ́ lọ́wọ́, ṣọ́ lẹ́sẹ̀. Ìwọ gangan nìkà, ìwọ ló yẹ kó lọ ṣọ́ra ẹ̀ wò. Ẹ̀yin tẹ́ ẹ wá sórí platform mi, tẹ́ ẹ wá korí burúkú ẹ wò, ẹ máa kóyà jẹ ni. Mo dẹ̀ ti sọ fún yín, gbogbo ẹ̀yin bloggers ẹ̀, mo ti sọ fún yín, ẹ má lò mí mọ́. Bẹ́ẹ̀ bá ṣe ń gbé wá, ẹ má máa kóyà jẹ ni. Mo ti sọ fún yín, bẹ́ẹ̀ bá ṣe ń gbé wá, ẹ má máa kó mí ní fílẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń gbé wá, máa wo èmi máa wúlẹ̀ fún yín ni. Mo ti sọ fún yín, ẹ jẹ́ ìṣe tèmi lọ́tọ̀, mi ìbá yín ṣe, ẹ má sọ̀rọ̀ mi. But àwọn olórí burúkú tẹ́ ẹ pera yín ní bloggers ẹ̀, ìkan ògbé báyìí náà nìyẹn. Ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe ẹ ṣe báyìí nìyẹn? Onírọ̀ òṣì, ṣé o fẹ́ sọ fún wa pé o mọ̀ pé nìyẹn ń bọ̀? Ó wá ń pretend. Òun ti sọ pé òun ò ṣe kinní kan. Kí ló ṣe? Ó ṣe kinní kan rádaràdarà dáńsì. Àwọn ohun táwọn kinní tuntun ṣẹ̀ ń lò ní ìsìn, àwọn ohun tó máa ń ṣe dáadáa, tó máa ń ṣe tó lẹ̀ lọ́wọ́ yẹn, tó lẹ̀ dáadáa yẹn, wọ́n ti ń pèrú irun yẹn, àwọn ohun olówó ńlá yẹn, ó rí yẹn ṣe, ó rí yẹn lò. Kọ̀ọ̀kan yẹn náà ló wá gbé sórí, ó dàbí ògùṣọ̀. Gbọ̀gbọ́gùṣọ̀ sórí ń jọ jíjọ ọba ìdí yẹn, ògùṣọ̀ ló gbé sórí, ó gbógùṣọ̀ sórí. Ó lè gbé yìí táwọn sisi àwọn tọ́ṣẹ̀ máa ń ṣe, tó máa ń báǹsì, tó máa ń ṣe báyìí yẹn, ó rí, ó lè lọ rà lọ́wọ́ àwọn tó ń tarun tó máa rà, tó máa jẹ nígbò bá tiẹ̀ jẹ́ pé ó lè rà lọ́wọ́ wọn, ó lè nìkan tó mú di wọ́n ti fi nǹkan sí. Bóyá gbógùṣọ̀ ẹ̀, ògùṣọ̀ kan, ògùṣọ̀ yẹn náà ló gbèrú. Òrí irun yẹn ò dáa mọ́, lọ sọ́nù, ògùṣọ̀ sórí, gbógùṣọ̀ sórí, ṣe báyìí dé, tún bẹ̀rẹ̀ sí ní máa tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́ gbogbo ọ̀rọ̀ ayé aláyé ló tún analyse ìjọ bẹ́ẹ̀dì rádaràda, ẹlẹ́jọ́, ẹni tó ti fẹjọ́ ṣe bí ayé ẹ̀ ohun mi. Wèrè kan, wèrè kan lóhun kinní kan, kí ló pera ẹ̀ náà tó wá comment lánàá ibi tèmi gbé ti ń ṣe, tèmi polówó ọjà tèmi gẹ́gẹ́ táwa ń ṣe fàájì wa. Kò lémi feel ẹnìkan. Ọlọ́run ní bá mi fìrí fún ẹ. Ta ló ń feel ta ni? Wàláì, Jésù Kristi ń gbọ́, kẹ́ẹ̀kó 50 million lẹ̀ pé kájọ ṣe mí ní bá yín ṣe. Ọ̀nà tèmi ti jìn. Ṣé mi ò mọ iye tí mò ń rí lówó ní ìsinmi, mọ ohun tí mò ń ta lọ́jà ni? Ayé tèmi ti gba ọ̀tún. Tó bá máa di June, ẹ lọ kọ́lẹ̀, ẹ kọ́lẹ̀. Tó bá máa di June, ẹ rí ọ̀nà ibi tí máa gbà yọ fún gbogbo yín. Mo ń pò lọ́wọ́ kù díẹ̀. Tó bá máa fi di oṣù kẹfà ọdún, Ọlọ́run ò fa àwọn èèyàn tiẹ̀ lẹ̀. Ọlọ́run ju ìlọ wá láì Jésù Kristi, Ọlọ́run ju ìlọ lọ. Èmi ni mò ń feel ẹnìkan, feel ta ni láti bo síbo? Ọlọ́run má yẹ kí n tún rí ọ̀rọ̀ ẹ̀yìn mọ́ láyé mi. Iwájú mo wà ní ìsìn, iwájú. Ẹ kó rí burúkú kẹ́ ẹ wá bí bọ́ sí. Ẹ lọ wò lórí a ní gbogbo àwọn tó ṣe happy birthday last year, gbogbo bloggers tó ṣe happy birthday, gbogbo wọn ò ṣe lọ́dún yìí. Ẹ lọ wò wọ́n, ẹ lọ wò wọ́n, ẹ lọ wo gbogbo wọn pátá. Gbogbo ẹni tó ṣe happy birthday ní last year, gbogbo wọn ò ṣe lọ́dún, gbogbo wọn ò ṣe. Ẹ lọ wò, gbogbo wọn ò ṣe. Tókótòbò ò ṣe, tókótòbò ò ṣe. Àǹtí tó ń ṣe ọ̀rọ̀ àwọn pásítọ̀ yẹn, màmá àdìkò di wọn bẹ́ẹ̀ yẹn, wọ́n ṣe. Ọmọ bàbá aládùúrà, ọmọ bàbá aládùúrà àti Mohbad kò ṣe. Àwọn tó ń ṣe pọ̀.
Àwa náà ò ṣe, ọmọ Anamáyọ̀wá ò ṣe. Àwọn èèyàn, àwọn blogger bloggers tí ò ṣe pọ̀. Kẹ́ ẹ̀ wá wo àwọn celebrity dáadáa, wọn ò ṣe. Àwọn condemn wọn, bóyá condemn, bóyá bíi méjì mẹ́ta kan ẹ̀rí wọn. Bú mi, mo ti sọ fún yín, tó bá pẹ́ máa ń ṣèpàdé láàrin yín ni, ó yẹ kẹ́ ẹ sọ pé woman yẹn, ẹ má sọ̀rọ̀ ẹ̀ mọ́, ẹ má post ẹ̀ mọ́. Torí bẹ́ẹ̀ bí mo ṣe ń rí yín yẹn, mo fi Jésù búra, bí mo ṣe ń rí ara mi láàrin gbogbo àwọn èèyàn yẹn tọ́nà fẹ́ràn yẹn, wàláì wọ́n á fi ẹ̀jẹ̀ bàbá ńlá kù pánábà pìsì yà lọ́dọ̀ mi. Torí bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ lèmi náà máa gbà ní àdúrà. Àná gan mo tún dìde, mo tún Panamáyọ̀wá ni, mo ní Anamáyọ̀wá, mo ní òṣìkà ní bọ́ǹsì mi, òbí ìgbà tó ń ba ọkàn mi jẹ́ ni lánàá. Torí immediately tí mo rí kinní yẹn, omi jábọ́ lójú mi, torí mo wo effort mi, mo wo effort mi ì tí ẹ̀ rántí, torí mi ò tún fídíò yẹn wò nígbà tí mo ṣe. Mo wo effort mi, mo wo gbogbo nǹkan tí wàhálà tí mo ṣe kí n tó débẹ̀ yẹn, mo wo effort mi, mo wá wò fún tó fi sọ fún mi, ó gba omi lójú mi. Mo sọ fún Anamáyọ̀wá, mo sọ fún lórí platform ẹ̀, mo sọ fún nígbà tó ká mi lára gan, mo tún pè ó ní mọ́mí ẹ má worry, ó ní ẹ má bínú, ẹ má worry ṣá. Nǹkan tí mo kàn ṣe ni pé mo make sure pé mi ò lọ sórí mi ìdórí platform ẹ̀. Tí mo tiẹ̀ ṣe rí kíní ẹ̀gbọ́n lánàá kò yé mi. So èèyàn máa rí gbogbo nǹkan bẹ́ẹ̀, inú ẹ̀ á máa dùn àná.